Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Ẹ ti máa gbọ́ o, wọ́n ní ojú oró lékè omi, òṣìbàtà lékè odò, ìgégé ó lékè ọ̀kẹ́. Ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Ṣe ti rí ojú oró lélẹ̀? Ẹyọ kan kékeré báyìí lásán ó ní àwọn bàbá ní ká jù síbẹ̀. Ẹ wo iye tó ti bí, ẹ wo iye tó ti bí. Eléyìí sìn tó bá mu ojú oró rèé, ẹ ti rí rúùtù ẹ̀. Tó bá mu bó ṣe wà yìí, tí wọ́n bá mú òun àti òṣìbàtà papọ̀, tí wọ́n dẹ̀ mú ata àjọsì 7 fóbìnrin, 9 fún ọkùnrin, kórónú atare 7 fóbìnrin, 9 fọkùnrin, bẹ́ẹ̀ náà ni ìyèrè eléyìí pẹ̀lú òṣìbàtà pẹ̀lú ìgege tí wọ́n ti fi rẹ ọ̀kẹ́ dáadáa, yálà ọ̀kẹ́ ti fùfú tàbí ti èyí tí wọ́n fi di ẹrù ẹlẹ́gbẹ́ lọ fọkọ̀ ọ̀run, èyí tí wọ́n ti fi di iṣẹ́ ọ̀kẹ́ ṣá, ìgege tí lékè ọ̀kẹ́ tó ń sọ yẹn, ẹ máa ha díẹ̀ ńbẹ̀. Ìbá ṣe igi lọ́fìdì, ìbá ṣe kó ṣe àpò gàrí àbí ti fùfú tọ́ṣà ti lò tó ti sáf, ẹ máa ha díẹ̀ lára ẹ̀, ẹ máa ha díẹ̀ lára ẹ̀. Ẹ ha, ẹ gún kínní pọ̀ pẹ̀lú ata ìjọsìn. Ó ní ewé ọ̀là díẹ̀ nínú, ó ní ewé olútìkùtì nínú. Tẹ bá ti gún tán, tẹ ti gún mọ́ra wọn tán, tẹ ti gún, ẹ lè fi ṣe ẹlẹ́dẹ̀ ní 16, ẹ lè fi ṣe ẹyẹlé ní 16, ẹ lè fi ṣe ìgbín tó bá jẹ́ obìnrin 7, tó bá jẹ́ ọkùnrin 9, tó bá lówó, ẹ fi ṣe fún wọn jẹ. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, bó ti lè hùn kí wọ́n máa lépa rẹ tó lórí ogun kógun ní gbogbo ọ̀nà tó lè hùn kí wọ́n máa gbà, wọ́n á máa wù ẹ́ lókè ni o. Ọlọ́run bless àwọn bàbá wa, Ọlọ́run bless wa nílẹ̀ Yorùbá. Àwa la ò kíyèsára. Orúkọ mi ò yí padà, Àpótí Ẹ̀rí, ìtẹ̀síwájú adúláwọ̀, ìtẹ̀síwájú ọmọkọ ilẹ̀ Yorùbá. Májẹ̀mú Adúláwọ̀ Foundation a wà láti tọ̀ gbogbo àwọn àgbààgbà lọ tí wọ́n ní mímọ̀, tí wọ́n lóye, tọ́lọ́run fi àṣírí ayé lé lọ́wọ́, láti gba ìwọ̀n lọ́wọ́ wọn. Àwọn àgbààgbà ọdẹ, àwọn àgbààgbà àgbẹ̀ tí wọ́n ti wà tipẹ́tipẹ́. Ìrìn àjò yìí ní Májẹ̀mú Adúláwọ̀ láàrin dénú Àgbẹ̀kọ̀yà. Kì í ṣàgbẹ́kọ̀yà ló sọ wá di mídíà o. Wọ́n fún wa lóye ńbẹ̀ ni, torí wọ́n rí gbogbo ìlàkàkà wa. Àwa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ìrìn àjò bíi 20 ọdún ó lé kò já sófo. Adẹ̀kú múra July 25. Mo kí yín bàbá mi Òṣàkóńgà, mo kí yín oyèyé Afọmiṣọlá, ìyẹn ní Àjà ní Lẹ́kí. À pàdé létí òkun. Gbogbo fans, gbogbo lovers, ẹ kú ìmúra. A máa fi àwọn iṣẹ́ kan ta yín lọ́rẹ níjọ́ náà. A dẹ̀ máa fún yín láwọn àṣírí kan tẹ́ ẹ máa máa dánwò lọ́jọ́ Monday. Ó láṣìírí tó gbọ́dọ̀ lò. Ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Wednesday, ọjọ́ Thursday, ọjọ́ Friday, ọjọ́ Saturday, ọjọ́ Sunday, gbogbo ẹ̀ ló ní màlẹ́kà tó bá ṣiṣẹ́. Àwọn nǹkan báyìí la need nílẹ̀ Yorùbá. Tá a bá ti ń ṣe, a máa máa lékè ní. Ẹ mo kí gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí, ọmọdé tí ò gbàbọ̀dè pẹ̀lú Májẹ̀mú Adúláwọ̀, àwọn bíi Àrólé Ọba Gòrà, àwọn bíi Òrò Yànmùyànmù, àwọn bíi Solution. Mo kí gbogbo yín o. Mo kí Alájẹ lọ́tún, mo kí Alájẹ lọ́sì, mo kí yín o. Brọ́dà mi Ọpẹ́yẹmí l'Amẹ́ríkà, mo kí bàbá Adébísí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró. Ojú òní tiwa. Àpótí Ẹ̀rí ló ń kí yín o. Tọ́jú ara ẹ̀, múra sọ̀rọ̀ ara ẹ̀. Tó o bá ń lépa nǹkan tó rí, àbí wọ́n pọ̀ tó ń gbógun tiẹ̀, tó fẹ́ borí ẹ̀, tó lè fẹ́ máa lékè wọn, irú iṣẹ́ báyìí máa lò. Má perí èèyàn, má lérí ẹnikẹ́ni. Ìwọ tọ́jú orí ara ẹ, kó o wá wò dájú Elédùmarè lórí wọn. Ó dìgbà kan ná, ire o. Àpótí Ẹ̀rí